O. Ẹ bá mi yìn Ọlọ́run mi. Ọba dání má gbàgbé. Gbogbo ẹyẹ ẹ bá mi yìn o.
Bàbá mi o.
Ẹ bá mi yìn Ọlọ́run mi.
Adáni má gbàgbé.
Ọba dání má gbàgbé. Ó dá mi kò má má gbàgbé mi. Ọlọ́run o. Ìyìn ògo yẹ ọ́. Bàbá o. Ìyìn ògo yẹ ọ́ Ọlọ́run mi.
Ọlọ́run mi.
Ìyìn ògo yẹ ọ́ ọba dání má gbàgbé. Olójú kan ò tó wo gbogbo ilé ayé já. Ọlọ́run tó lóyún ara rẹ̀ tó gbẹ̀bí ara rẹ̀ tó tún sọra rẹ̀ lórúkọ. Ọba tá ò rí o, tá ò rí iṣẹ́ ọwọ́ rẹ̀.
Bàbá o.
You are worthy to be praised. Ó ti já sọpẹ́, ó ti já sọpẹ́ o, ọ̀rọ̀ ìgbésí ayé mi o, ó ti já sọpẹ́.
Ó ti já sọpẹ́, ó ti já sọpẹ́, ọ̀rọ̀ ìgbésí ayé mi ò, ó ti já sọpẹ́.
Ó ti já sọpẹ́ o, ó ti já sọpẹ́, ọ̀rọ̀ ìgbésí ayé mi o, ó ti já sọpẹ́.
Ó ti já sọpẹ́, ó ti já sọpẹ́, Ọ̀rọ̀ ìgbésí ayé mi ò, ó ti já sọpẹ́.
Ó ti já Ọlọ́run. Mo mọ̀ pẹ́ mi wá, èmi aláìlẹ́nì kankan, mo mọ̀ pẹ́ mi wá, bàbá ló bá mi ṣe o.
Ó ti já sọpẹ́, ó ti já sọpẹ́, ọ̀rọ̀ ìgbésí ayé mi ò, ó ti já sọpẹ́.
Ẹni tá a rò kó yẹ kó dẹni tí ò sí mọ́, mo mọ̀ pẹ́ mi wá torí mo wà láàyè o.
Ó ti já sọpẹ́, ó ti já sọpẹ́, ọ̀rọ̀ ìgbésí ayé mi ò, ó ti já sọpẹ́.
Ọba tó gbọ́ pẹ̀lú àlẹ́yìn kún omi, mo ti mọ̀ pẹ́ mi wá, ó dẹ̀ ti já sọpẹ́ fún mi.
Ó ti já sọpẹ́, ó ti já sọpẹ́, ọ̀rọ̀ ìgbésí ayé mi ò, ó ti já sọpẹ́.
Ọba tó pa mí mọ́ kò jẹ́ káyé rí mi mú, mo ṣe Ọlọ́run alágbára.
Ó ti já sọpẹ́, ó ti já sọpẹ́, ọ̀rọ̀ ìgbésí ayé mi ò, ó ti já sọpẹ́.
Ọlọ́run Orímọládé, Ọba tí kò jẹ́ káyé fi mí ṣẹlẹ́yà, mo yàn lógo, ó ti já sọpẹ́. Ọ̀rọ̀ ìgbésí ayé mi ò, ó ti já sọpẹ́ o.
Ó ti já sọpẹ́, ó ti já sọpẹ́, Ìgbésí ayé mi ò, ó ti já sọpẹ́.
Ọlọ́run òkìkí ọlá. Mo dúpẹ́ òre tó ṣe fẹ́mi nìkan, èmi ẹlẹ́ṣẹ̀ tó fún lóore. Ayé ti rò mí pin pé mi ò lè jẹ́ nìyàn. Mo dúpẹ́ Ọlọ́run tó fún mi láyọ̀ mi o.
Ó ti já sọpẹ́, ó ti já sọpẹ́, ọ̀rọ̀ ìgbésí ayé mi ò, ó ti já sọpẹ́.
Mo wá sọ wípé mo gbé bàbá mi ga, mo gbé bàbá mi ga. Ọba tó dá ìmọ̀lẹ̀ méjì, ọ̀kan ṣiṣẹ́ lọ́sàn-án, ọ̀kan lóru. Mo gbé bàbá mi ga, ọba dání má gbàgbé.
Gbé bàbá mi ga,
Ọlọ́run kò sẹ́ni,
gbé bàbá mi ga,
arúgbó ọjọ́.
Ọba tó dá mọ́lẹ̀ méjì, ọ̀kan ṣiṣẹ́ lọ́sàn-án,
Ìwọ ni Ọlọ́run, ọ̀kan ṣiṣẹ́ lọ́sàn-án lóru.
Mo gbé bàbá mi ga.
Dádì àní, mo gbé bàbá mi ga.
Gbogbo ẹgbẹ́ Profab.
Mo gbé bàbá mi ga. Ọba tó fààyè gbà mí nínú màmá mi o. Mo gbé bàbá mi ga. Torí pé òun ló ṣiṣẹ́ lọ́sàn-án àti lóru o. Mo gbé bàbá mi ga. Ọlọ́run Kẹ́mi tó kù. Mo gbé bàbá Ọlọ́run o.
mi ga. Mo gbé bàbá mi ga.
Ọlọ́run Luke bàbá sọ̀yà.
Tó dá mọ́lẹ̀ lé.
Ìwọ ló dá mi sí.
Ọ̀pọ̀ ṣiṣẹ́
Ọlọ́run ẹgbẹ́ yẹmi
Bàbá o.
Mo gbé bàbá mi ga.
Èmi ò ráyọ̀ bí o sọ pé fọlọ́run tó pa mí mọ́.
Mi ò rún fáyọ̀ bí o sọ pé.
Ìgbà kan wà táyé ò mọ̀ mi. Mo ò dẹ́ni tó ń já rẹ̀ mọ́lẹ́kùn mọ́, mo dúpẹ́. Lásìkò yìí, Ọlọ́run ti ṣe mí lóore. Ẹni tí ò dúpẹ́ o, ó dàbí ẹni tọ́lọ́run ṣe lóore. Aláìmoore ẹ̀dá ló jẹ́. Èmi dúpẹ́ oore tọ́lọ́run ṣe fún mi gangan. Torí ọba tó dá mọ́lẹ̀ mi.
Ọlọ́run Adégbènrò.
Ọ̀kan ṣiṣẹ́ lọ́sàn-án, ọ̀kan lóru.
Àtòríṣe.
Mo gbé bàbá mi ga.
Ọláwálé mi níṣẹ́.
Bàbá mi ga.
Ẹ bá mi gbé ga o.
Gbé bàbá mi ga.
Ọlọ́run Adépọ̀jù bàbá mi.
Ọba tó dá mọ́lẹ̀ lé.
Ọlọ́run àrólé Jésù.
Ṣiṣẹ́
Ọmọ bàbí o.
Ọlọ́run mi.
Mo gbé bàbá mi ga.
Daddy, I thank you, Lord. You are holy. Holy Lord, and forever you are Lord. I thank you.
I thank you, Lord. You are holy.
Ọlọ́run.
Holy Lord, and forever you are Lord.
Daddy, you are the only, you are my Lord. I thank you, Lord, you are holy. Holy Lord, and forever you are Lord. Ọba tó ní gbogbo ayé.
I thank you, Lord.
Bàbá mi, Ọlọ́run àwọn
Holy Lord, and forever you are Lord.
Ọlọ́run èjìdé, I thank you, Lord, you are holy. Holy Lord, and forever you are Lord. Olú ọ̀run.
I thank you, Lord.
Ọlọ́run Ọlọ́run God's power.
And forever you are Lord.
Kò sọ́ba méjì àfiwọ́ Ọlọ́run mi o. Holy Lord, and forever you are Lord.
Gbẹ̀ngà Àjàgòrà.
Father.
I thank you, Lord. You are holy.
Ọlọ́run Bíọ́lá.
And forever you are Lord.
Kábíyèsí rẹ̀ bàbá. Kábíyèsí rẹ̀ bàbá. Ọba tó ta sánmọ̀ bí ẹni tẹ́lẹ̀.
Ọlọ́run Élíà.
Kábíyèsí rẹ̀ bàbá.
Bàbá mi o.
Kábíyèsí rẹ̀ bàbá.
Ọlọ́run mi.
Kábíyèsí rẹ̀ bàbá.
Ọba tó pa mí mọ́.
Ọba tó ta sọmọ bí ẹni táyé o. Kábíyèsí rẹ̀ bàbá.
Kábíyèsí rẹ̀ bàbá.
Ọlọ́run Élíà.
Kábíyèsí rẹ̀ bàbá.
Ọlọ́run Ìdíà.
Ọba tó ta sánmọ̀ bí ẹni tẹ́lẹ̀. Kábíyèsí.
Ọlọ́run Òdúbẹ̀là o.
Kábíyèsí rẹ̀ bàbá.
Ọlọ́run Ọlọ́run.
Kábíyèsí rẹ̀ bàbá.
Olú ọ̀run.
Ọba tó ta sọmọ bí ẹni tẹ́ni o.
Bàbá o.
Kábíyèsí rẹ̀ bàbá.
Mo kan sára sí ọ bàbá. Arúgbó ọjọ́ bàbá. Ọlọ́run tó ra mi padà tó sọ mí lólú ọmọ. Kábíyèsí rẹ̀ bàbá. Ẹ pariwo.
Kábíyèsí rẹ̀ bàbá.
Ẹ̀yin ènìyàn ẹni bá mo rí Ọlọ́run.
Kábíyèsí rẹ̀
Ọba tí ó jẹ́ káyé pa mí tó.
Ọba tó ta sọmọ bí
Ọba tó ta sọ́mọ
Kábíyèsí rẹ̀ bàbá.
Dádì, ẹ̀rù rẹ̀ ń bà mí.
Odúbẹ̀là jẹ́bi.
Ìbẹ̀rù rẹ̀ ń bà mí. Ọlọ́run tó dá mi tí mo rí ọ. Kábíyèsí rẹ̀ bàbá.
Engineer Fatai.
Ọba táwọn kábíyèsí Ọlọ́run tó dá wọn wòlíì.
Rẹ̀ bàbá. Kábíyèsí rẹ̀
Ìwọ ló dá àwọn àfá àwọn tó ń ṣiṣẹ́ Ọlọ́run. Ìwọ ni Ọlọ́run mi ò
Kábíyèsí rẹ̀ bàbá.
Ó yá, mo kàn sára sí ọ, mo kàn sára sí ọ. Ọlọ́run tó ṣẹ̀dá mi o, mo kàn sára sí ọ.
Mo sára sí ọ.
Mo kàn sára sí ọ. Ọlọ́run tó ṣẹ̀dá mi o, mo kàn sára sí ọ.
Ọmọ lójú Jésù.
Mo kàn sára sí ọ o, èmi kàn sára sí ọ. Ọlọ́run tó ṣẹ̀dá mi o, èmi kàn sára sí ọ.
Kristana.
Sára sí ọ.
Arúgbó ọjọ́, Ọlọ́run àwọn wòlíì.
Sára sí ọ.
Ọlọ́run èjìdé, èmi kàn sára sí ọ. Ọlọ́run bàbá mi, mo kàn sára sí ọ.
Akínsọ́lá kò fẹ́.
Ọlá ṣéwù, àwọn wòlíì Ọlọ́run.
Sára sí ọ.
Mo kàn sára sí ọ Ọjọ́ yóò bá jìrì ẹ mo rí ìjà kò kàn sára sí ọ.
Sára sí ọ.
Ọlọ́run o.
Sára sí ọ. Ọlọ́run tó ṣẹ̀dá mi o. Sára sí ọ.
Mi ò lálòmíràn ló jẹ́ kan sára sí ọ. Àwọn mìíràn gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́ asán ló já sí fún wọn.
Sára sí ọ.
Ọlọ́run o, èmi gbẹ́kẹ̀lé Ọlọ́run.
Sára sí ọ. Ọlọ́run tó ṣẹ̀dá mi o. Sára sí ọ.
Ọmọ ẹgbẹ́ Yẹmi ṣòǹgbòhùn mi àrẹ́mọ́lẹ́kùn gáàsù mi o. Ọlọ́run tó ṣẹ̀dá mi èmi mà jẹ́ kan sára sí ọ.
Sára sí ọ.
Arúgbó ọjọ́ bàbá o.
Sára sí ọ. Ọlọ́run tó ṣẹ̀dá mi o.
Bàbá o.
Sára sí ọ.
Ó yá mo ní o. Higher level ni mo fẹ́. Local level mi ò fẹ́. Ọlọ́run ògo sí òní yọrí mi so.
Ọlọ́run
Ibi gíga láyé mi. Higher level.
Higher level ni mo fẹ́.
Káyọ̀.
Local level mi ò fẹ́.
Ọba ńlá máa gbọ́. Ọlọ́run ògo sí òní yọrí mi so.
Ibi gíga láyé mi.
Àní higher level ni mo fẹ́.
Ẹ̀ríkà ló fi.
Local level mi ò fẹ́.
Akínsọ́lá àwọn fẹ́ mi.
Ọlọ́run ògo sí òní yọrí mi so.
Ọmọ lọ́nà Kristánà.
Ibi gíga láyé mi. Ọlọ́run bàbá ìbejì.
Higher level ni mo fẹ́.
Aláṣẹ sí èsì gbogbo ìjádá. Ní Kòròdú máa gbóhùn mi o.
Ọlọ́run tó sọ ènìyàn
Máa yọrí mi sókè.
Ibi gíga láyé mi.
Àrẹ̀mọ́lẹ́kùn o, ibi gíga o. Èjì ní àbàtáì, ibi gíga o. Ọlọ́run ẹlẹ́dàá mi yọrí mi sókè. Bàbá mi, ibi gíga láyé mi. Mo fẹ́ lọ bá wọn bá jẹun.
Higher level ni mo fẹ́.
Ọba mi o, Àfẹ́sọ́lá ò fẹ́ bàbá.
Local level mi ò fẹ́. Ọlọ́run kò sọ ènìyàn rí mi sókè. Ibi gíga láyé mi.
Ó yá ogun ayẹlẹ, ogun ayẹlẹ o, ogun ayẹlẹ, ogun ayẹlẹ o, ogun ayẹlẹ, ẹ̀rọ gba yí mi ká màláìkà.
Ogun ayé lè ẹ̀rọ ká yí mi ká.
Ẹ́sítà.
Àdàbà mímọ́ ẹ̀ bà lé mi lórí.
Ẹ̀yin áńgẹ̀lì tó ń pínlẹ̀, mo fẹ́ rí yín nínú ayé mi o.
Bàbá o.
Bíbélì ló sọ wípé ẹni tó gbá gbẹ́kẹ̀lé Olúwa kò ní jogún òfo. Mo ṣe gbẹ́kẹ̀lé Ọlọ́run mi.
Ọlọ́run mi.
Ọlọ́run èjìdé o. Àní ogún ayé lè ẹ̀rọ gbà yí mi ká máa láìka o.
Ogun ayé lè ẹ̀rọ gbà yí mi ká.
Ọba ńlá.
Àdàbà mímọ́ ẹ̀ bà lé mi lórí.
Èèyàn ṣàrídàdígé.
Ọlọ́run bàbá àdúrà mi balẹ̀ mi lórí. Ọlọ́run bàbá àdúrà mi ẹ̀ balẹ̀ mi lórí. Ọlọ́run ẹ̀rí tí ń bẹ lágẹ̀lú ẹ̀dá mi lòun ọjọ́ lọ.
India.
A ní ogún ayé lè ẹ̀rọ gbà yí mi ká máa láìka o.
Ogun ayé lè ẹ̀rọ gbà yí mi ká. Àdàbà mímọ́ ẹ̀ bà lé mi lórí.
Ó kò ti rí mi lọ́lẹ̀, bàbá dá mi láre.
Ọlọ́run ṣàrídàdígé.
Bàbá dá mi láre.
Ọlọ́run mi.
Tètè gbógo fọlẹ̀ mi, ó ti rí mi lọ́lẹ̀.
Ó ti rí mi lọ́lẹ̀.
Bàbá mi.
Bàbá dá mi láre.
Kọ́lá o.
Bàbá dá mi láre.
Ọba ńlá God's power.
Tètè gbógo fọlẹ̀ mi.
Ó ti rí mi lọ́lẹ̀.
Wálé sílò.
Bàbá wa dá mi láre. Ayé ti mọ̀ mí mórúkọ rẹ̀. Wá gbógo fọlẹ̀ mi, Ọlọ́run o.
Ó ti rí mi lọ́lẹ̀.
Ọlọ́run ẹ̀yin àgbààgbà.
Bàbá dá mi láre.
Bàbá mi láre lóṣù bàmá.
Bàbá dá mi láre.
Bàbá o. Tètè gbógo fọlẹ̀ mi. Mo sọ pé kò ti rí mi lọ́lẹ̀.
Ọlọ́run ṣàrí.
Bàbá dá mi láre. Bàbá dá mi láre. Tètè gbógo fọlẹ̀ mi, ó ti rí mi.
Ó ti rí mi lọ́lẹ̀.
Ọlọ́run èjìdá.
Bàbá dá mi láre. Bàbá dá mi láre.
Ọmọ bàjá gbòòrà.
Tètè gbógo fọlẹ̀ mi. Ọba tó dá mi, ó ti rí mi lọ́lẹ̀ pé mi ò lé nìyàn Bàbá mi ṣe kíákíá.
Ọlọ́run
Ọba tó dá mi, tó mọ̀ mi, tó mọ̀nú mi. Torí wípé ó bàbá dá mi láre.
Ọlọ́run ẹ̀mí sáyà.
Ìṣẹ̀dá mi, bàbá dá mi láre.
Bàbá o.
Tètè gbogbo fọlẹ̀ mi lọ́dún tí mo wà yóò.
Mo ti rí mi lọ́lẹ̀.
Ọba mi o.
Bàbá dá mi láre.
Wàá dá mi láre.
Bàbá dá mi láre.
Ọlọ́run.
Tètè gbogbo fọlẹ̀ mi.
Ó yá, gbogbo aláòjò. Gbogbo aláòjò. Ó yá, gbogbo aláòjò. Gbogbo aláòjò. Ẹgbẹ́ Jerusalem.
Gbogbo aláòjò.
Gbogbo aláòjò. Michael. Àdáni má gbàgbé lọ́lọ́run. Ọlọ́run àwọn wòlíì. Ẹ̀yin tó Ọlọ́run fi iṣẹ́ ràn. Ọlọ́run mọ̀dà ìníṣẹ́ kẹ́mi tó fẹ́. Ọlọ́run pásítọ̀ òye yóò máa gbọ́. Ọlọ́run Táíwò, Ọlọ́run prophet fún mi. Ọlọ́run Yínká Ọlájídé mi. Bẹ̀ẹ̀bẹ́ Jerusalem. Ọlọ́run Olúwa Tóyìn Wíńsìn. Bẹ̀ẹ̀bẹ́ Jerusalem. Ọlọ́run ọmọ ọlọ́mọ plenty. Bẹ̀ẹ̀bẹ́ Jerusalem. Ó yá o, gbogbo alájò. Gbogbo alájò. Bàbá mi. Ọlọ́run ọlọ́mọ plenty. Ọlọ́run ògo Síónì. Ẹ̀yin àgbààgbà tí ń gbénu ọ̀run. A ní gbogbo alájò. Gbogbo alájò. Ẹ̀bẹ̀ Jerusalem. Ọlọ́run àròjà ní kòròdú. Ẹ̀rí tó ń gbénu ọmọ lójú Jésù. Ọlọ́run àrólé Jésù gbogbo kásù. Ọlọ́run ọba lólúwa, Ọlọ́run ìmọ́lẹ̀ mi. Ọlọ́run òkìkí ọmọ ọ̀gbẹ́yẹmí. Bẹ̀m̀bẹ̀ Jerusalem. Ẹ olú ọ̀run. Gbogbo wa láòjò. Gbogbo wa láòjò sẹ́ o. Ó Ajagunmọ̀tàbí Asaola, Ajagunmọ̀tàbí Asaola, Ajagunmọ̀tàbí lórúkọ tí bàbá ń jẹ́.
Ajagunmọ̀tàbí lórúkọ tí bàbá ń jẹ́.
Ajagunmọ̀tàbí Asaola, Ajagunmọ̀tàbí o Asaola, Ajagunmọ̀tàbí lórúkọ tí bàbá ń jẹ́ o.
Ajagunmọ̀tàbí lórúkọ tí bàbá ń jẹ́.
Ajagunmọ̀tàbí lórúkọ tí bàbá ń jẹ́ o.
Ajagunmọ̀tàbí lórúkọ tí bàbá ń jẹ́.
Ọlọ́run ilé sàn mi, Ọlọ́run Táíwò màmá o.
Ajagunmọ̀tàbí lórúkọ tí bàbá ń jẹ́.
Ọlọ́run bàbá mi ẹ̀rí tó ń gbèrú àwọn ẹ̀mọ́.
Ajagunmọ̀tàbí lórúkọ tí bàbá ń jẹ́.
Ajagunmọ̀tàbí lórúkọ tí bàbá ń jẹ́ o.
Ajagunmọ̀tàbí lórúkọ tí bàbá ń jẹ́.
Ọlọ́run bàbá mi olóko dídán.
Ọlọ́run
Ajagunmọ̀tàbí lórúkọ tí bàbá ń jẹ́.
Ọlọ́run Lion of Judah lórúkọ tí bàbá ń jẹ́. Ọlọ́run Lion of Judah.
Tí bàbá ń jẹ́.
Ọlọ́run àṣàyè lórúkọ tí bàbá ń jẹ́.
Ajagunmọ̀tàbí lórúkọ tí bàbá ń jẹ́.
Ó yá pé ní bàbá kábíyèsí yóò bá o. Asọ̀rọ̀ máa yẹ o. Ọba tó pa mí mọ́, ẹ ṣáàdáyì, àrẹ̀mọ́lẹ́kún, wálé sí lómi. Ọlọ́run òkìkí, fẹ́mlẹ̀ sọ́gbà, àrẹ̀mọ́lẹ́kún, ọba tó pa mí mọ́. Wálé Gideon, pé bàbá yẹn, bá mi tọ́jú wọ́pà, Michael, ìyá pé Jídé pé bàbá, ọba tó pa wá mọ́,